Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ jí.
Ṣé wọ́n sùn tẹ́lẹ̀ ni?
Wọ́n sùn. Now, one thing tell you understand, York àtàwọn follower ẹ̀, nǹkan tí bàbá fẹ́, tẹ́ ẹ̀ bá ti bá fẹ́, kò lè gba tí kò sí nǹkan tẹ́ mọ̀ ọ́ ṣe. Ṣe é rá àwọn tí bàbá fẹ́, àwọn tó gba ti bàbá nìyẹn, nítorí nǹkan tí bàbá fẹ́ ni wọ́n bá gbà. Òun làwọn Rich Grace, Detola, Dùkẹ́, Bọ̀súnbọ́lá, Gùrẹ́sì, Fámíyìwá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí bàbá yẹn fẹ́ ni wọ́n bá fẹ́. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe kíni, ni wọ́n ṣe wà in one pot. That is the honest truth. That is the honest truth. You understand? York àtẹ̀yìn follower, tẹ́ ẹ̀ bá ti fẹ́ nǹkan tí Joseph Aloba fẹ́, kò sí nǹkan tẹ́ mọ̀ ọ́ ṣe, kò lè gbọ́ràn sí yín lẹ́nu, kò lè gbọ́ràn sí yín lẹ́nu, kò lè gbọ́ràn sí yín lẹ́nu. Ìtorí ẹ̀, ìzídà kẹ́ tètè call Joseph Aloba out. Let me tell you the honest truth today. Rich Grace tẹ́ ń sọ ẹ̀, tí ò bá fẹ́ nǹkan tí Joseph Aloba fẹ́ lẹ́ni, Joseph Aloba jìnnà sí. That is the honest truth. That is the honest truth. Now, York, you are a double face. You know Guresi very well. Guresi is purely anti-justice. Ìwé tẹ́ sọ pé ẹ gbé fún Guresi, classical action tẹ́ gbé fún, tẹ́ni kó gbé lọ fún Joseph Aloba, òun ló máa sọ fún yín pé ẹ gbé wá pé ó máa sign ẹ̀. Òun ló máa tún dọ́dọ̀ Joseph Aloba, ó máa ní ẹ má máa dáhùn lóhùn, òun máa kọ̀ ní kóun gbé wá ní. That is Guresi for you. York, ó dẹ̀ ń ṣe bí ẹni pé ó mọ Guresi, ó ń ṣe bí ẹni pé ó mọ Guresi, except tí ọwọ́ ọ̀wọ́ fúnra ẹ̀ tí ò bá clean nínú J4M yìí. I don't have any evidence against you that your hand is not clean, but your attitude shows that your hands is not clean. Your behaviors on this J4M shows your hands is not clean. Because o mọ Guresi dáadáa. O mọ Guresi dáadáa. And there's a lot of things tẹ́ kó pamọ́ tó sì ń bọ̀. Now, ọba arọ fẹ́ já ara ẹ̀, ẹ̀ gbà kó já ara ẹ̀. It's left to ọba arọ láti já ara ẹ̀, because ọba arọ has done very pretty well on this J4M. You understand? He has done very well on this J4M. Ọba arọ, wake up. Justice is not for the living, it's for the dead. Mohbad cannot speak for himself. Obaro, I heard you few days ago when you said Mohbad kò ní lawyer. Mohbad kò ní lawyer. And that is the honest truth. Kò ní lawyer. Kí la wá ń jà fún? Kí la wá ń jà fún? Ìtorí ẹ̀, ẹ̀yin tẹ́ jẹ́ follower York, tí York bó ṣe mú yín lọ, ibi tó mú yín lọ, oko parun ló mú yín lọ o. Oko parun ló mú yín lọ. Ọ̀rọ̀ ẹ̀ dàbí afọ́jú tó má fọ́jú rìn ni, ẹjọ́ máa jìn sí kòtò ni. Wake up. You understand? And this time around, what we should be doing is justice for the public, for Joseph Aloba to account for the public money. And I will take you back. About a few months ago, around January, December, when set of people, is it a petition? I don't know. Because mi ò tán pè lọ sọ́dọ̀ EFCC. Ẹ̀rí bí bó ṣe ń panic ìyẹn Joseph Aloba. I think the public need to come together. Those who really love Mohbad.
Òun ṣàwọn tó ń ṣe justice fún baba Mohbad o. Those who really love Mohbad should come together and petition this man because ó ti scam public owó wa. Bí Wùnmí bó ṣe ń lo owó Mohbad against us, the same thing Joseph Aloba is using the public money against the public. This is where we need to wake up. This is where we need to wake up. And ẹ̀yin follower Aloba, ẹ béèrè lọ́wọ́ ara yín, ẹ béèrè lọ́wọ́ ara yín. Bàbá tó rí ẹ̀jẹ̀, aṣọ ẹ̀jẹ̀, òun ló fẹnu ara ẹ̀ sọ, èmi ò sí ń bẹ́ o. This is what Joseph Aloba said: blood soaked with duvet. Ó dé police station, he never reported that to the police. He went there just to collect a report so that he can transport Mohbad from Lekki to Ikorodu. I have said this many times. Less than 12 hours, Joseph Aloba buried Mohbad. And you are telling me that this man is really seeking for justice? Before Joseph Aloba buried his son, don't you know that all the family have concluded? But nǹkan kan ló tú wọn ká o. Nǹkan kan ló tú wọn ká o. Nǹkan kan ló tú wọn ká o. Joseph Aloba, ẹ wo, he cannot sue one person in the house. Just one person in the house. That's a red flag. Ẹ ká gbàgbé Wùnmí sìn. Ẹ ká gbàgbé àdúrà. Ẹ ká gbàgbé spending. Ok, àwọn tó wà nínú mọ́tò yẹn ń kọ́ tí wọ́n declare Mohbad ti kú, kí ló dé tí ò sùn wọn? Joseph Aloba mọ̀ pé tóun bá sùn wọn, wọ́n á sọ bí wọ́n ti ń gbókùú bọ̀. Á dẹ̀ràn títí títí títí, á ràn dé gbogbo àwọn tó wà nínú ilé. Do you see the reason why Joseph Aloba is clean, is not clean in this case of Mohbad? Allegedly, we are being told on this black app, allegedly, that he was in the house on Monday. And if he was not in the house, he heard the death of Mohbad on Monday. When you listen to series of voice notes, you understand me? But if we, the public, cannot get justice for Mohbad, we will leave it to Almighty God. Bàbá tó jẹ́ pé ó rí ọmọ, ọmọ tó rí ní Sátidé tí ò sí nǹkan kan tó ṣe é, nígbà tó máa rí òkú ẹ̀, ó ní God gave, God take. Ah, ó lágbára o. Ó lágbára o. Ìtorí ẹ̀, ẹ ká fi gbogbo ẹ lẹ̀ sọ́wọ́ Ọlọ́run Ọba. I mute. Thank you.
Abiola. Abiola. Thank you, Andy. Kò ní sú wa sọ, kò ní sú wa sọ, kò ní sú wa sọ. User. Abiola.
Is outstanding in the best and
Assalamu alaikum gbogbo ilé, assalamu alaikum bàbá mi. A kú ojúmọ́ sà.
Well, that's a big surprise for her to get a
Akọ́lá Jímọ̀ ni o.
Amazed that one of them got in.
How are you?
À ń sọ̀pọ̀ Jímọ̀ o. Mo kí gbogbo ilé o.
World leading time 51.54.
Mo fi sálámà sí gbogbo ilé náà.
The competition. But it's really nice to see that. You're right, Steve. She demonstrated even when you're a favourite, there's lots of pressure on, especially when there's obstacles in the way.
User. User.
Things can happen. But
Kí ń lo user yẹn, ẹ má máa gbé wọn sókè. Most of them, it's either they are fake or they don't even know.
Mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n mọ̀ pé mo ti sọ̀rọ̀ yìí rí.
User tó bá Ẹ má máa gbé wọn sókè, wọ́n máa disturb yín.
Potentially that we could really shock a system level.
Ipe the moment she has come láti mama gush over Baba Mohbad, ìjọ yẹn ni mo mọ̀ pé ground ti shift. Kò kàn ṣe é sọ ni ó ti
Yéè, tó dì mọ́ mi.
Ẹni yẹn sọ pé lòún wá sí Kòròdú every 2 weeks làwọn ń dáwó fún tó fi ń lò òun fẹ́ lọ wo bàbá Mohbad. I am telling you that for free. Àníṣe tó bá sọ pé irọ́ ni mò ń pa, kó porúkọ mi lórí life ẹ̀. Ṣẹ́rí, the thing is, moment tí ó ti tẹ bá rántí, there was a day tó sọ pé Alọ́ba, pé ẹ máa máa wonder pé kí ni reason tóun ṣe ń pè é lórúkọ tóun ń pè é lálọ́ba. Gbogbo gbà yẹn, ground ti shift náà ẹ̀, nǹkan ti ṣẹlẹ̀, wọ́n ti mẹ́rù lẹ̀. Mi mọ̀ bí ẹ ṣe ń gbọ́ mi o.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Tó bá ní street OT, tó bá ní street OT ẹ tó bóyá nulẹ̀, bóyá báwa dẹ̀ ṣe rí nulẹ̀, torí wọ́n máa ń bá wa sọ̀rọ̀ bó ṣe wà yẹn, wọn ò lè búra ẹ̀ pé kinní yẹn irọ́ ni. Ẹni tẹ́ sọ pé ọ̀rẹ́ ìyàwó tó tún padà yá tó tún sọ pé òun àbúrò bàbá ẹ̀ nà, àtàọ̀rẹ́ ìyàwó àtàbúrò bàbá, ṣé family kan ní gbogbo wọn ni? Mi ní kẹ mi ì sọ pé òótọ́ ni o, don't get me wrong, but the moment tí wọ́n ti wá tán ti sọ pé tó bá rí bàbá Mohbad, ó sì gbọ́nlẹ̀, ó fine, tó wá sọ fáwa, ìjọ yẹn ni mo mọ̀ pé ground ti shift. Ìjọ yẹn ni mo mọ̀ pé ground ti shift. And ẹ jẹ́ ká má àwọn tó bá sọ pé bàbá Mohbad gan, wọ́n kàn orí wọn pé because ọkùnrin ni, ọkùnrin ni, they are the one.
Mo fẹ́ béèrè question.
Bàbá Mohbad ò ní charisma yẹn láti toast ìyá Rich Grace, so every one of them throw ara wọn on him ni. Wọ́n kàn throw ara wọn at him torí owó tó fẹ́ gbà. That's
Abẹ́ máa gbọ́rọ̀ rúnrún.
Gbogbo wọn bá useless báyìí.
Kí ló dé? Kí ló wà lára Rich Grace tí bàbá Mohbad ò ní charisma láti tó ṣe? Kí ló wà nù ká máa dóra wa? Báwo ló ṣe wá ń dóra wọn?
Bralati Rich Grace nìkan lẹ́yìn gbọ́. Ó ní pé bàbá Mohbad ò ní charisma láti toast wọn, which means kò kí ń ṣe Rich Grace nìkan, ọyí pọ̀ lẹ́yìn.
So gbogbo wọn ọkọ̀ lọ ń gbóbò lọ bá ní gbogbo ọ̀fẹ́.
Ọkọ̀ lọ ń gbóbò lọ ká mọ́lé ni.
Wọn wá lọ ń dóra wọn gangan gangan gangan.
Wọn náà dé láti Amẹ́ríkà, wọ́n fẹ́ lọ kí bàbá Mohbad ńlé, ọlọ́run dóko bàbá Mohbad ní ó sì ń gbọ́n lẹ̀.
Wọ́n lọ register.
Ẹ ọlọ́run register síbẹ̀.
Ok, ó ṣẹ̀yẹ mi.
Ẹ jọ máa, mo fẹ́ béèrè question. Ẹ jọ, ṣé ìgbà tí ìyá Rich Grace wá sọ fún yín pé bàbá Mohbad wọ́n sì gbọ̀lẹ̀ yẹn, ṣé first time tí ìyá Rich Grace àti bàbá Mohbad máa ríra nìyẹn? Ẹ jọ máa, ẹ má
Kò ń ṣe first time, kò ń ṣe first time tó máa ríra, but first time tí ground shift nìyẹn.
First time tí wọ́n shift kinní underneath.
Tí wọ́n bẹ́ẹ̀ ni, tó shift pant màmá nìyẹn.
Màmá ò lè parí Ọlọ́run mọ́ra. Màmá ò lè pa orí Ọlọ́run mọ́ra.
Bó ṣe wà yẹn, Moschino ló ń sọ̀rọ̀. Ẹnì kan bá mi kọ́ tí bíbá kan gbé lọ fún wọn. Ìjọ tí ground shift nìyẹn. She came to me.
Ẹ má bínú, kí lẹ mí by ground shift? Ẹ má bínú mà. Kí lẹ mí by ground shift?
Ìjọ yẹn náà ti gbàró, ìjọ yẹn náà ti gbàró díẹ̀ náà ti gba pátá náà, bàbá wọn ti yẹ pátá ẹ̀. Àṣírí lẹ́gbọ́n ẹ̀. Ẹ mọ̀ pé mò ń sọ fún yín, mo sì sọ lánàá.
Ó yìí máa sọ ó yìí máa là mọ́lẹ̀.
Eré ni gbogbo yín pè é, èmi ò mọ̀ pé ó sì máa wá wá.
Ẹ kí ló wí?
Ní ó sì máa dáhùn ní ó sì máa là mọ́lẹ̀.
Ó yìí máa là mọ́lẹ̀.
Ẹ máa play ẹ lọ, ẹ máa play ẹ lọ.
Ó yìí máa là mọ́lẹ̀.
Ó máa wá báyìí. For her to have come láti wá sọ pé bàbá Mohbad kò lórí ìyàwó, kò lórí ìyàwó, ìyàwó ẹ̀ ò dáa. The question is, every 2 2 weeks táwa ń dáwó fún wọn tán fi lọ ń wo bàbá Mohbad yẹn, ṣé kò níyàwó ńlẹ̀ ni? Ṣó bímọ sílé náà ṣe lọ ń wò? Ṣó bímọ sílé ni? Ká ní pé ẹni tọ́mọ ẹ̀ kú sí tí ò jáde, ẹni tó ń jáde
Kíkú da kéèyàn máa pa orí Ọlọ́run mọ́ra ni.
Ẹ nà ó náà, mo yẹn sọ fún yín, gbogbo yín tẹ́ sọ pé ẹ believe, ẹ believe, ẹ jẹ́ kán jáde kí wọ́n búra ẹ̀ páwọn pé kò ṣẹlẹ̀. Àwa máa wá update wọn gbogbo bọ́n ṣe wá ń sọ káwa mọ̀ sórí tó bá ní tó bá jẹ́.
Ẹ wo bí Rich Grace, Poor Grace, tó bá mọ̀ wọn ara ẹ̀, má deny kínní yìí o. Má deny ẹ o. Tó bá lọ deny ẹ, àwọn eléyìí wọ́n lè lọ ní nudity yín lọ́wọ́. Tá a bá rí nudity, àwa máa wò ó. Nǹkan tí Dorcas Adéyínká ṣe níjọ́ kìíní àná nìyẹn, tó ní ẹ wọn ní nǹkan kan lọ́wọ́, wọn ní nǹkan kan lọ́wọ́. At the end of the day, tó máa release ẹ̀, internet blow ni o. Internet blow ni o.
So màmá, ẹ má deny yẹn, ọkà ti fún already. Ẹ má deny yẹn. Tẹ́ bá lọ deny yẹn, ẹ máa lọ ti àwọn ẹni lọ gbégbèkúgbè bọ́ta, wọn á gbébi tẹ́ ti ń dóra yín lórí bẹ́ẹ̀dì bọ́ta, ẹ ní mọ̀ ọ́ wàhálà ẹ̀ tọ́ bá dẹ̀ ti ṣí àsọdọ̀ tiwa, àwa máa wò á dẹ̀ máa tún ṣe ṣòlè lórí.
Kán ṣáà bá wa tẹ̀ sí Telegram ká lọ máa wò ó bẹ́ẹ̀ bí.
TikTok la fẹ́ ọ, Telegram èrò pọ̀ ń bẹ̀.
TikTok kò lè accept ẹ̀ ṣe wọ́n èmi ni.
Ẹ má a fẹ́ rí ìrìkúri o, because mi ò fẹ́ rí òbòyà Rich Grace ń ta o.
Fẹ́ rí ń tèmi o, èmi ò mọ̀, mo fẹ́ rí.
Wọ́n ti fokó gba pátá ń di ìyà.
Bralati, ẹ ti rí woman tó ń sọ̀rọ̀ yìí, kò ní nudity lọ́wọ́. Tẹ́ni ọmọ ológo ni lọ́wọ́ dọ́gì.
Even ohun tó yẹ mo sọ pé wọ́n gbọ́dọ̀ deny ẹ̀.
Ó ní dọ́gì lọ́wọ́.
Sọ pé ó lè jáde lẹ́ni wíẹ̀, wọ́n máa ti bọ́ta ni.
Ẹ nà ó nǹkan tí bọ̀dà láti ń sọ nìyẹn náà, wọ́n gbọ́dọ̀ deny ẹ̀.
Ó wà ó wà lẹ́bi yẹ̀pẹ̀.
Àwọn tó ní ní wọ́n gbọ́dọ̀ deny ẹ̀ bọ́n ṣe wà ẹ̀ tí wọ́n ti
Ó wà lè deny ẹ̀.
Tó bá lọ deny yẹn,
ta.
Idán idán gangan òmò Òmò idán gangan, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
tó bá lọ deny yẹn, wọ́n máa fi fa kan míì síta ni.
Ẹ ṣe jàre àyà mi ká èmi fẹ́ rí o kí la tí ì rí.
Ọmọ Ẹ dákun, ẹgbẹ́ ẹ jẹ́ lọ bí àtẹni wọ́n gbé sórí fíìmù wa.
Ẹjọ́ ẹjọ́ kí ni wọ́n deny? Kí ni wọ́n deny o? Kí ni wọ́n deny?
Kí wọ́n deny yẹn bọ̀.
Ọ̀rọ̀ Bralati ọ̀rọ̀ lọ́dún
No, wọ́n ní wípé ìyá Rich Grace pé wọ́n yẹ pátá ń di ẹ̀.
Mo ní ìyá Rich Grace kò gbọ́dọ̀ deny yẹn, kò gbọ́dọ̀ deny pé wọ́n gba pátá ń di òun. Bàbá Mohbad gbà confam leléyìí, wọ́n gbà bẹ́ẹ̀. Tó bá fẹ́ bọ́ta, kó má wà bọ́ta débi pé máa wá fẹ́ wá máa deny yẹn. Tó bá deny yẹn, ó máa jẹ́ kán lọ gbé nudity ẹ̀ síta nìyẹn.
Mad o.
Kò ní mọ̀ fáwọn pípù yìí, òun náà ti ń sọ fún bíbá pé tó bá deny yẹn, pé kó bọ́ta, pé kó wá deny yẹn.
Kámúrò
Tó bá dẹ̀ lọ deny yẹn, tó fẹ́ máa damage control.
Àwọn wo ló àwọn wo ló ní kó àwọn wo ló sọ pé kó bọ̀ta? Àwọn wo ló sọ bẹ́ẹ̀?
Ara àwọn tó jọ ń gba marathon ní platform Yaga Rich Grace nìyẹn.
Òun mò ń pè
Àwọn tó jọ ń gba marathon 40 days kan tó wọ group nìyẹn.
Ẹ má sọ̀rọ̀ òdì sẹ́ni àmì òróró Ọlọ́run o.
Ẹni àmì òróró Ọlọ́run my foot.
Mr. Debbie,
Olórí ẹbí ẹ play, olórí ẹbí ẹ play.
Gbogbo ẹ̀ náà ebi ló máa ń fà á.
ẹ máa gba marathon 40 days kẹ́ tó wà nínú group.
Òmò àmì òróró Ọlọ́run
Ṣebí group náà lélẹ̀.
Bralati máa lọ Vengeance máa dá woman ẹ lóhùn.
ẹ ebi ló máa ń fà ọ̀pọ̀lọpọ̀ nu wọn ebi ló ń fà á o.
Bá jẹ́ ọmọ gbòòrò tó ní street OT, tó bá rí tí bàbá màmá bá ń sọ̀rọ̀ bàbá Mohbad, wàá mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀ láàrin wọn.
Vengeance padà lóhùn, ẹ máa gbọ́ o.
Yes o.
Ó máa mọ̀ bí mo ṣe wà yìí, tí má rí ọmọ tí wọn ò tí ì dorí, mo mọ̀. Tí má rí ìtàn ṣẹ̀ṣẹ̀ dó, mo mọ̀. Tí má rí ìtàn tí ń dó tipẹ́, mo mọ̀. Ọmọ gbòòrò lèmi o, ọmọ Bàrígà, ọmọ Ṣómólú Bàrígà lèmi.
Aṣẹ́wó lẹ́yìn náà ni.
Ọmọ Lúbàrígà pákó.
Tó mo mọ ohun street tí má dánwò street, tí má rí ohun street, mo dá mọ̀. Ẹ má tanra yín jẹ rárá, grand shift, ẹ dẹ̀ jẹ́ kára máa wò bẹ́ẹ̀.
Wọ́n tilẹ̀ jẹ́ ká gba justice, ìyẹn ni kókó, kárí justice gbà.
Ẹ ṣe.
So anybody tó bá wù kó lọ ṣògbó lábàṣà, we don't care.
Ṣẹ́rí justice yẹn Ṣẹ́rí justice yẹn, nǹkan tán fi mú bàbá yẹn nìyẹn. Nǹkan tán ṣe lọ form cabal, tán sọ pé kò ní sign, kò dẹ̀ ní sign nìyẹn. Ẹ tí get ṣẹ́rí kinní yẹn, wọ́n fi gain power ni. Àwọn sọ fáwọn náà pé Alọ́ba bẹ̀rù mi gan. Wọ́n sọ nínú group náà pé Alọ́ba bẹ̀rù mi gan. Ìjọ yẹn mo rò pé kí ló ṣẹlẹ̀ tó fi bẹ̀rù yín, But èmi kàn dákẹ́ because kọ́ máa sọ pé ó ní ọkàn ẹ dọ̀tí.
Béèrè ni.
Alẹ́ mi fẹ́ kán dárúkọ mi, I want her to mention my name.
Mummy Mọ̀sínà.
Nínú gbogbo ètò tó ń ṣe ẹ̀ ń gbọ́ yín.
Máa ẹ bá ṣàkíyèsí nínú voice note yẹn, ẹni yẹn sọ wípé bàbá òkè ń ṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wípé nǹkan tí wọ́n dà lóra.
Lókè. Is a lie.
Kọ́tà máa rẹ́yìn sí ni.
Ẹ mọ̀ nǹkan mo fi gbé ọ̀rọ̀ màmá lẹ̀ sọ. Ṣẹ́rí case yẹn.
No, bàbá ni.
Ṣẹ́rí case yẹn.
Okay.
Ẹ ṣẹ́rí case yẹn, ṣẹ́rí case yẹn. Bàbá Mohbad kò lówó lọ́wọ́, so kò lè ṣorú nǹkan yẹn. Ó ti kò lówó, kò sí, kò ní resources tó máa fi ṣorú nǹkan yẹn. Then bàbá Mohbad kọ́ ló lọ ń toast àwọn people yìí.
Wọ́n gbé sí
Àwọn ló gbé súnmọ́. And ẹ má gbàgbé pé ọkùnrin ẹsẹ̀ kẹta wọn ló máa ń control brain wọn.
Ìdíyà yẹn tiẹ̀ tóbi ná. Kò ṣe é
So bó ṣe rí ni.
So
Ṣé ìyá
Bàbá Mohbad wọn ò tiẹ̀ níbọ̀.
Ṣé ìyá Rich Grace nídìí tó tọ́ ni?
Ah, mo wá picture ẹ̀ wá.
Ah ah Uncle Lati hey.
Mo rí picture ẹ̀ kan bọ̀dá láti.
Ẹ wá compare sígbà tó kọ́kọ́ wọ ọ́nú justice yìí.
Full bomber.
Ẹ jẹ́ n drop lọ́wọ́ wa.
Nínú di òun àti Damlog, ta ló tóbi nídìí jù?
Ara wọn lè
Ṣé ipò ẹ̀ yàtọ̀ sí ti Damlog?
Damlog kọ́ṣẹ́ Damlog lára ó lára fi gbé dì í. Ìyá yìí wọ́n ní figure eight ẹ̀ má dìkan nífa.
Mr. Lati o, ṣe mọ̀ pé Mr. Lati
Pa gan ó wá ìdí yẹn wá gùn sẹ́yìn dáadáa báyìí.
ṣe mọ̀ pé mọ ọ̀nàbìnrin Àyìnkẹ́ ní sùn, ṣe mọ̀ pé Damlog ga, Damlog nídìí.
Ó dẹ̀ ní ara
Ṣe rí ìyá yẹn ó jókòó lé ìdí yẹn, ó kúrú, ó jókòó lé sọ ìdí yẹn wá ṣe bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́yìn, ó ṣe bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó fẹ́ mọ́ like ó jókòó lé, so tó bá ń rìn báyìí, ó máa ń ṣe róbótó róbótó róbótó, máa ń yí pẹ̀rẹ̀.
Ó máa ń yí pàmòrò pàmòrò, ó máa ń pàtẹ́wọ́.
Láti pẹ̀lú ìtì ayé tó bá yẹ pé ìyá yẹn lọ ń wọ trouser ni.
Ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ó jókòó lé ìdí yẹn.
Doggy ìyá yẹn máa bad nìyẹn.
Ṣé wọn àwọn people yìí ọmọ pa àwọn ń ba sọ̀rọ̀ pé ìyá Rich Grace nìkan làwọn ń ba tiẹ̀ jẹ́ ni?
Díẹ̀ là ń pè ní
Ọmọ páyé bàbá gan ti ta pẹ̀lú gbọ̀n kan tó ń sọ yìí.
Uncle Lati. Mo babe, mo babe, irú díẹ̀ là ń pè ní full bomber, full bomber.
ọmọ páyé ẹ̀ ti ta máa Ẹ ìdí yẹn ó kún sísàlẹ̀, ó kún
Complete bomber ni
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bú bàbá o, ẹ má bú bàbá o, ẹ jọ̀ọ́.
sísàlẹ̀.
Àwọn yẹn analysis.
Dá fún bàbá Mohbad onídòkúdò.
Our daddy, our daddy, ẹ jọ̀ọ́.
Orí dá fáwọn dáadáa.
Bàbá Mohbad ò ní
Onídòkúdò.
Àbórí bàbá bàjẹ́ ni, àbórí bàbá yìí.
Dádì onídòkúdò.
Martin kí ló ṣẹlẹ̀?
Torí bàbá dàrú ni, àbórí bàbá Mohbad fọ́ dànù.
Madam, wọ́n sọ pé wọ́n lọ ń gbé bá, ṣé àwọn náà ń ti bàbá sórí bẹ́ẹ̀dì tó fi ń jó sùn sórí wọn? Ṣé àwọn náà ń ti sórí bẹ́ẹ̀dì? Àbọ̀hún gan ní nǹkan òun ẹ̀ náà, òun gan ní nǹkan tó fẹ́ ṣe lọ́kàn. Wọ́n sọ pé àwọn náà lọ ń bà.
Ah, mo mo Wọ́n gbádùn kíní bàbá ni o.
Bàbá òdòmọdóyà.
Ah, bàbá ṣe kíní yẹn o. Ah.
Bàbá gan ní lọ́wọ́ bàbá tá máa yọ àwọn síta bíi kìíní.
Bàbá náà dọ́ta matter.
Ẹni bá ní full video ní full video.
Wọ́n ní ẹ̀wò dì, wọ́n ní ẹ̀wò dì, wọ́n ní ẹ̀wò dì ìyá Rich Grace.
Wọ́n ti fi hàn yàn Láti. Wọ́n fi hàn wá.
Ẹ̀wò dì wọ́n ń jò yìí.
Eléyìí tí mo fẹ́ lọ mú wá gangan lélẹ̀. Ah, fídíò lélẹ̀ náà.
Ẹ̀wò tí wọ́n ẹ lè rí wò dáadáa.
Ìdíra
Bọ́dà làtẹ́ ẹ kí n drop, kí n lọ wá fídíò kan wá, kí n lọ wá wá. Wọ́n ń jó Ó ní olólọ́gbẹ́
Ṣé àrí Grace ni?
Bẹ́ẹ̀ni.
engagement ní níbo ló tẹ̀ sí lọ rí wọn.
Ah! Ẹ̀yìn wà ń bẹ̀ tó tọ́ ó lẹ́yìn o.
Bọ́dà láti ó dàbí pé wedding ọmọ Sansitu lélẹ́yìí.
Àwọn bá tún máa jẹṣẹ́ Sanji
Ó dàbí pé kí lorúkọ ẹ̀ náà, ó dà pé kan nu wọn gbà yẹn, bóyá àbúrò kan nu wọn gbà yẹn ló ṣe wẹ́ẹ̀dì tó invite ẹ̀ ń bí tó fi lọ ṣalága ń bẹ̀.
Ló bá tán.
Mo rí picture ẹ̀kan láàárọ̀, ẹ jẹ́ kí n drop, kí n lọ wá wá kí wá wo figure eight ayé.
Ìyá yẹn ó jókòó ó jókòó ó jókòó lédi yẹn ni.
Ẹ̀ẹ́n, tẹ́yìn obìnrin tún ṣe lè sọ pé ó jókòó lédi yẹn.
Bọ́dà ẹ wo kan, Ẹ wo kan, ẹ wá lọ compare sígbà tó wọ justice.
Ẹ wòran, ẹ wòran, ẹ wòran, ẹ wòran. Ẹ púpọ̀ síbẹ̀.
Ìgbà yẹn kò tí ì máa gba òróró ìtura.
Ó ní fòrọ̀. Ìyá Rich Grace ẹ ní fòrọ̀.
Ó ní kébè o. Jòsí ò lè resist eléyìí, ó ní kébè o.
Láíláí is unresistible.
Jòsí ò lè resist. Ẹ jẹ́ ká sọ, ká má parọ́, ká má jalè o, ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ o. She get bakasi. Josie can never resist. Kò ṣe fọmọṣán can never resist this one o. Ah, Yèyé Nikki, you no see bakasi. Àánú Olúwa, you no see bakasi. Ah, kò ṣe fọmọṣán, wàláì kò lè resist ẹ̀. Ká má parọ́, ká má jalè.
Ìbí bàtà She get Two package.
She get bakasi. Wàláì.
Ṣe rí, ẹ má jẹ́ ká máa tanra wa. Kò sí bó o ṣe lè wà righteous tó tán máa gbé gbogbo àwọn kinní tẹ̀ ń ṣó yẹn ká yín mọ́lé, ẹ lè resist ẹ̀.
Play this one, play this one. You see am?
Ẹ wo Prince, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Damlog ẹ show picture yìí fún Bọ́dà Láti. Kíkan tẹ́ play fún àǹtí Bọ́dà Láti ẹ wò.
Ẹ play láti bẹ̀rẹ̀, ẹ play láti bẹ̀rẹ̀.
Damlog nìyẹn, Damlog nìyẹn.
Kẹ́ wo kẹ́ wo bàbá.
Damlog, play, play this one.
Bọ́dà Láti, ẹ wo bàbá o.
Play am again.
Ọ̀rẹ́ a máa yọ àwọn bọ́ta, a máa yọ àwọn bọ́ta.
No, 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 no.
Bàbá kọ́ lélẹ̀, bàbá kọ́ lélẹ̀, bàbá kọ́ lélẹ̀, bàbá náà kọ́kọ́ ṣò tẹ́lẹ̀. Dá padà, Damlog, dá padà.
Gùrẹ́sì lélẹ́yìí.
Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Débẹ̀, ó máa débẹ̀, ó máa débẹ̀.
Okay. Kò ṣe fọmọṣọ́, Rich Grace
Ẹ rí pé tí bàbá bá fẹ́ ya fọ́tò pẹ̀lú sí Rich Grace, bàbá máa ń yọ ahọ́n síta ni, bàbá máa ń yọ ahọ́n bóyá bàbá
Ó yẹ kí bàbá wá ni.
Ìdí rèé, ìdí gbàǹgbà.
Ẹ wo Ẹ wo fídíò kan báyìí náà tá a rí ńgbà yẹn pẹ̀lú òun àti iyọ̀ ẹ̀ Wùmí.
Damlog bá a gbé síbẹ̀.
Bọ́lá Láti o, Bọ́lá Láti, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lánàá, òun ni wúmà mọ̀ṣínà yẹn náà ló ń sọ wípé for ya Rich Grace láti máa sọ wípé tí bàbá bá ṣe kíní kò wọ́n máa padànù.
Ó yá mo
Wọ́n ti wọnú ara wọn gan.
Kí ló ṣe Damlog báyẹ̀ dẹ̀ dá bẹ́ẹ̀ dúró kẹ pọ̀sẹ̀ Bọ́dà Láti ẹ ti rí àwọn tó jọ ń wá justice lélẹ̀ ọwọ́ ilẹ̀ mọ́ra wọn o.
Wọ́n dẹ̀ fi ìtara wọn, wọ́n dẹ̀ fi ìtara wọn.
The intimacy is clear. Ó clear pa.
Wọ́n dẹ̀ fi ìtara wọn.
Wọ́n dẹ̀ ń wá justice fúnra fún ọmọ.
Ọlọ́run.
Ah!
Òṣìṣẹ́ wà lóòrùn.
Ọlọ́run arẹjọ dá o.
Ẹni máa jẹ́ wà ń bòjì.
Àbájọ tí ìyá yẹn fi sọ wípé àwọn ìyàwó tí bàbá fẹ́ wọn ṣe nǹkan tóun ṣe.
Pretty princess.
Ah, abájọ nígbà corona inquest, ẹgbẹ́ bàbá Mohbad ló máa jókòó sí báyìí.
Exactly.
Ó máa jókòó tí bàbá Mohbad lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Tí princess see your dad.
Bọ́dá láti Prince sọ pé wọ́n ní Poor Grace sọ pé gbogbo àwọn ìyàwó tí Jòsí fẹ́ pé kò sí èyí tó lè tó ṣe nǹkan tóun ṣe fún Jòsí.
Ẹ ó
Yes.
Princess, you cannot
ibi tí ò ti parọ́, hold on, ibi tí ò ti parọ́, ẹjọ́ ẹ bá mi hold on o. Ibi tí ò ti parọ́, wàá rí i pé tí bàbá Mohbad bá fẹ́ ya fídíò àbí tó bá fẹ́ take picture pẹ̀lú Rich Grace, ó máa ń ya hán síta báyìí ni, ó máa ń ya hán síta. Ó máa ya hán síta báyìí.
Bó ti ṣe bó ti ṣe ńlá nínú yàrá yẹn, ó ti mọ́ lára.
Ìdí yẹn pọ̀.
Bàbá ńlá lílá.
Ẹ jẹ́ bá mi ẹ jọ.
Bó ti ṣe ahọ́n tó ti ń yọ fún ahọ́n tó ti ń yọ nínú yàrá yẹn, ó ti mọ́ lára ló ń bá dé ta.
Ẹ jọ, wọ́n ń bá yín wí bí báyìí. Wọ́n ń bá yín wí bí. Deborah, one minute jọ. Dé oyè, kí ló sọ?
Mo fẹ́ ṣe yẹ̀yẹ́. Number one, mi believe torí mo trust Mommy Rich Grace. In Mommy Rich Grace I trust, èmi personally. Number two ni wípé àwọn tó ń dáwó fún Mommy Rich Grace, wọ́n lọ bá wọn wo bàbá wọn, àmọ́ pọ́ fi ẹran tí olóńgbò wọn ni. Tẹ́ bá lọ comment section, ẹ tó máa tán máa ní thank you. God bless you. Mommy Rich Grace ń kẹran jẹ.
Dey play.
Àti Mommy Rich Grace ń kẹran jẹ.
Ẹ dúró.
Wá deny ẹ bàbá ni, torí mo mọ̀ kó máa fi Bible tì, wọ́n dẹ̀ máa fi back ẹ̀ up. Mi ì believe sẹ́, mo trust bàbá Mohbad náà. Ó dàbọ̀, ẹ máa rí gbogbo ẹni tẹ́lẹ̀ bàbá Mohbad ṣe, ẹ máa rí pé bàbá Mohbad ò ṣe.
Ẹ̀yin náà ẹ wo Rich Grace. Ṣé kò fine? Ṣé kò fine ju gbogbo ìyàwó
Ó yìí fẹ́ ṣe pẹlẹbẹ.
Bó ṣe ń wo alọ́ba, ojú alọ́ba ló kàn ń wò ó, bó ṣe ń wò.
ìyàwó Rich Grace Ẹ nà Rich Grace ó fine ju gbogbo àwọn ìyàwó ọlọ́ba lọ nà.
Bọ̀dá Láti bó ṣe ń wo alọ́ba, kò gbójú kúrò Rárá rárá rárá, ó kàn ń wo alọ́ba ni. You know, she no comot eye. Ah, spiritual evangelist Mrs. Rich Grace.
Ẹni tó bá jẹ́yìn náà ńkọ́? Wọ́n fi spiritual wọlé ni nà.
Tí Jòsí bá bọ́ta Prince, tí Jòsí bá bọ́ta ń sìn, á sọ wípé wọ́n náwọn kan ń ṣe kinní kan.
Prince, gbọ́ eléyìí.
Ṣé nǹkan tó pa Mohbad nìyẹn? Ṣé nǹkan táwọn wá nìyẹn?
Ẹ gbọ́ lè ẹ gbọ́ lè ná. Ẹ bá fẹ́ sọ̀rọ̀ beauty.
Ológun sọ.
Ẹ má
Can I talk, please?
Aṣẹ́wó dey your eye.
Ẹ ṣọ́ra yín o.
Ṣá lè sọ̀rọ̀ báyìí, ẹ dákun.
Bí Ayíká sọ̀rọ̀, má bínú.
Yes, ẹ káàárọ̀ ẹgbẹ́lé. We are having fun. I'm actually laughing over all the whole analysis, but it is truth. Woman yẹn fine lóòótọ́, Ọlọ́run fi ẹwà fún woman yẹn. Period tá a fi bẹ̀rẹ̀ yẹn tó fi dàbí pé ó ugly. Nítorí pé ìyà ọwọ́ ìyà ṣì wà lára ẹ̀ ni. Ṣó ti yé yín? Oh, she is still suffering. So ó wá fi scope Bible preaching fi wọlé kó náà lè máa fi make coin. Ó ti yé yín bẹ́ẹ̀. So Bible preaching ló gbé wọlé. No be say the woman na pastor deaconess àbí wetin they go call am for church. Ó kàn fi level yẹn wọlé ní as per her own concept, kí gbogbo ẹ̀ tó wá di yam pepper scatter scatter yìí.
Tó wá di buhaha buhaha.
Ṣé wá rí?
Ó tó wá di buhaha.
Ṣé wá rí? Ṣé wá rí?
Wallahi, but on a serious note, I give it to her. She's beautiful. But ẹwà ẹ̀ náà tún wá tó ti ìyá Mohbad.
Eh? No, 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 no. I'm Yinka, don't go there.
I'm talking about when you see àwọn méjì, they are natural beautiful, right?
Ó fine ju ìyá Mohbad lọ.
But Ó fine, woman yẹn ò fine tó ìyá Mohbad.
No, kò fine tó ya Mohbad o. Tí ya Mohbad bá múra tán, tọ́wọ́ bá bà ya Mohbad, ya Mohbad fine o.
Ah, ah.
Ìyá Mohbad tó dàbí ẹni tí ò lè lẹ́nu yẹn.
What are you talking about? Woman yẹn kò wá fine ìyá Mohbad.
No, ya Mohbad fine.
Ìyá Mohbad ò fine sẹ́.
Ya Mohbad
Màmá yìí fine o, bọ̀dá láti. Ìgbà tó kọ́kọ́ dé yẹn, ó ugly lóòótọ́, but ìgbà tí owó GoFundMe.
Ìyá ìyá yìí ní ìyá yìí kàn ní ìyá yìí kàn ní pákó lórí ni, ó ní orí ẹ̀ gbẹ, orí ẹ̀ gbẹ kókókókó, orí ìyá yẹn gbẹ, ó kàn ní pákó ní gbogbo, ó ní pákó káàkiri ní gbogbo orí.
Ẹ bọ̀ ó nídìí náà.
Bọ́ ó ní bákà.
Ó ṣe kàkà.
Ẹ àní kò nídìí, àní kò nídìí. Ẹ ló wọ́n fẹ́ ganu sí i.
Ẹ wojú wọn tó ti ní pákó lẹ́kẹ̀ẹ́.
Hello.
Ṣé yàtẹ̀ ló fine lélẹ̀?
Ẹ hold on, ẹ hold on, mú bọ̀. Kí lẹ wí?
Ẹ good evening gbogbo ní.
Ọ̀nkí ọ̀nkí yín o.
Ìkan lára àwọn ìyàwó olórí ẹbí bàbá Bùkátà ló ń sọ̀rọ̀.
Màá ṣe o.
Ẹ kú lé o, mo kí yín o. Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Tí ẹ bá ṣe pé bàbá kànjọ lórí ikú má ṣàǹfààní. Kíní burúkú tó wà lábẹ́ wọn yẹn tó fẹ́ fi da gbogbo ẹbí rú, tó fẹ́ da ẹbí rú, tó fẹ́ dọ̀nà rú. Ṣé ìyàwó ìyá Rich Grace ló ń kàn tó yẹ kí bàbá máa fi iyọ̀ wọn kàn? Ṣé ìyá Rich Grace ló ń kàn? Tí àkànkàn ṣe pé wọn láǹkúrí àwọn tó yẹ kó sì bá wọn wí, wọ́n ti fàdíra wọn lórí.
Àwọn náà jẹ́ kí gbogbo nǹkan bàjẹ́. Bàbá ní lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n á jó dì mẹ́rù. Tí ìyá Rich Grace ò bá fáìn jùyàwó ẹ̀ lọ, kò bá dàbí egbin, ṣó yẹ kí wọ́n wọ̀ náà bẹ̀? Ká ní pé ìyá ti ní lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń kẹ́sẹ̀ lẹ́gò tí wọ́n kàn já aṣẹ́wó, aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀, ṣó yẹ kí bàbá lọ mọ́ kí?